Àwọn èèyàn ìlú Ìwó ti kó mi sí gbèsè, Olúwo ló sọ bẹ́ẹ̀. Olúwo ti ilẹ̀ Ìwó, Ọba Adéwálé Àkànbí ti sọ pé òun kì í ná tó owó tí òun ń ná báyìí kó tóó di pé òun dé orí ìtẹ́ àwọn baba ńlá òun. Nínú fídíò kan tí ọba aláyé náà fi ránṣẹ́ sí Aláròye ló ti sọ̀rọ̀ yìí níbi ìfilọ́lẹ̀ ìwé kan tí wọ́n pe ọba aláyé náà sí. Ó ní ìdí tí òun fi ń wọ àwọn aṣọ olówó ńlá pẹ̀lú onírúurú nǹkan ẹ̀ṣọ́ kò kọjá ìgbìyànjú òun láti pọ́n ìlú Ìwó lé lójú àwọn aráàta. Níbi ayẹyẹ ìkójáde ìwé kan ni Olúwo ti sọ láìpẹ́ yìí pé ẹ wò ó, àwọn bàtà tí mò ń wọ̀ nísìnyìí kí n tó jọba mi ò kì í rà wọ́n. À ń ra bàtà 1.5 mílíọ̀nù. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn tí wọ́n mọ ibi tí a fẹ́ gbé Ìwó dé, ibi tí àwọn gan wà tó jẹ́ pé o kò gbọ́dọ̀ rí Olúwo kó o sọ pé kì í ṣe nǹkan kan náà lẹ́jọ́ wà. Ìwó la fi ń gbéga o, ẹ̀yin lẹ kó mi sí gbèsè o. Nítorí náà má bínú sí mi tí o bá rí i tí mo ra gíláàsì, tí mo ra góòlù níbi tí a gbé Ìwó dé yìí, wọn ò gbọ́dọ̀ rí Ìwó ní ìrí ìdọ̀tí. Ẹ má jẹ́ kí n máa wọ jàlámíà káàkiri. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn tó ń sìn àti ẹni tó ń tẹ̀lé, Olúwo ní ọmọ Ádámọ̀ ní mí, orúkọ wa gangan ọmọ Ádámọ̀ ni, ẹ̀sìn Ádámọ̀ lẹ̀sìn àwọn bàbá mi, ẹ̀sìn Ádámọ̀ òun náà sì ni ẹ̀sìn tí mò ń ṣe, ẹ̀sìn àwọn bàbá mi nìyẹn. Bó bá wá jọ tiyín, ẹ̀yin lẹ mọ̀. Àbí ta ni kì í ṣe ọmọ Ádámọ̀ níbí yìí? Yorùbá sì ní Ádámọ̀. Àbí ẹ̀sìn wo ni ẹ̀yin tún fẹ́ sìn tó yàtọ̀ sí ẹ̀sìn bàbá yín? Ta ni kì í ṣe ọmọ Ádámọ̀ níbí? Yorùbá ní Ádámọ̀, bàbá mi nù. Kò sí àsìkò lónìí, màá máa tú u fún yín. Àbí wọ́n sọ fún yín pé bàbá wa Ádámọ̀ sọ Lárúbáwá ni? Kò dé Mẹ́kà rí. Àbí wọ́n sọ fún yín pé ó dé Mẹ́kà rí ni? Olúwo wá gba òǹkọ̀wé náà níyànjú láti tú ìwé ọ̀hún sí èdè Yorùbá kó ba lè rọrùn fún ọ̀pọ̀ èèyàn láti kà.
Ẹ wo àwọn bàtà tí mò ń rà nísìnyí, kí n tó jọba wọn èèrà àwọn bàtà wọn. Ara bàtà 1.5 million.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni. Nítorí àwọn tí a máa ibi tí a fẹ́ gbé wò dé, ibi táwọn kan wà tó yẹ pé ọ̀ gbọ́dọ̀ rólùwò kọ ní nǹkan kan náà kọ́ lẹ́jọ́ wà. Ìwó la fi ń gbé ga o, ẹ̀yin lẹ kó o sí gbèsè o.
Ẹ ní jẹ́ gbèsè bàbá.
Kábíyèsí. So má bínú sí mi tó bá rí tí mo ra gíláàsì, tí mo ra góòlù, tí mo ra kíní, kò mí gbọ́dọ̀ rí wọn gbọ́dọ̀ ibi tá à ń gbé wò dé, wọn gbọ́dọ̀ rí wò ní ìró ìdọ̀tí. Ẹ má jẹ́ kí n máa wọ jàlámíà káàkiri nìkan.
Ọmọdé òun nìkan. Jàlámíà ọdún 1 point.
Ó lójú bí owó jàlámíà tó tọ́ wọn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Àbí tó bá wọ góòlù ara ló.
Allah.
Torí ẹ̀ Ìwó la fi ń gbéga.
Allah.
Ẹ lè ní ààbò lolúwo ẹ mọ̀gàn. Ẹ sì gbà mí ni nítorí ẹ̀sìn Ádámọ̀ lèmi ń ṣe. Nítorí ọmọ Ádámọ̀ lèmi. Yorùbá àwọn orúkọ tí wọ́n sọ wá létà ni kò sí nínú Yorùbá, bóyá àwọn Lárúbáwá, àwọn Haúsá ni wọ́n sọ orúkọ wa gangan ọmọ Ádámọ̀ ni. Ẹ̀sìn Ádámọ̀ lèmi ń ṣe. Tó bá wá jọ tí ẹ̀yin lẹ́wà. Ẹ̀sìn Ádámọ̀. Nítorí ọmọ ta ni? Ẹ wọ́n ẹ̀sìn bàbá mi nù.
Babaláyé.
Àbí ẹ̀sìn wo ni wọ́n tún fẹ́ sìn? Sẹ́sìn bàbá rẹ kọ́ ló sìn ni? Ta ni sọmọ Ádámọ̀ ń bí? Yorùbá sì ládámọ̀.
Pọ́nbélé.
Yorùbá ni.
Pọ́nbélé.
Bàbá mi nù. Àgọ́ ẹ̀kọ́ yé yín ni wípé Yorùbá la ànásìkò lénìí àbá tún fún yín.
Bẹ́ẹ̀ ni kò sásìkò. Kò sásìkò ni.
Ayakumullah.
Yorùbá ló sọ̀rọ̀ àbí wọ́n ní bàbá wa Ádámọ̀ sọ̀sọ̀ Lárúbáwá ni. Kò dé Mẹ́kà rí. Sódé Mẹ́kà rí. Ó dé Mẹ́kà rí. Ẹ jọ̀ọ́ bàbá wa bẹ́ẹ̀ ṣe kọ̀wé ẹ tún bá mi jẹ́ kí wọ́n kọ́ ní Yorùbá.
Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.